Ìgbà ọ̀fẹ́ mi ti wọlé. Ọmọ Ìgbò, ọmọ Ìgbò tí. Àwọn ọmọ, wow, wow, wow. Ẹ ṣe mẹ́ta.
Àwọn ìfowó sí o. Tóbi ló lè gbà wá o. Òun ló lè gbà wá o. Gbogbo ayé ló bẹ̀rù òun. Òun ló lè gbà wá o.
Kórì ló lè gbà wá o, Kórì ló lè gbà wá o, gbogbo ayé ló dòlóhùn, òun ló lè gbà wá o.
Kórì ló lè gbà wá o. Ẹ̀ka ló lè gbà wá o. Gbogbo ayé ló bẹ̀rù òun ló lè gbà wá o.
Kórì ló lè gbà wá o, Kórì ló lè gbà wá o,
Gbogbo ayé ló dòlóhùn, òun ló lè gbà wá o. Òrìṣà ewé o, òrìṣà ewé o, ẹ wá wo ohun tó rí gbèdé.
Òrìṣà ewé o, òrìṣà ewé o, ẹ wá wo ohun kórì gbèdé.
Ìgbésẹ̀ kọ́lé dé, àkórí rẹ̀ dáhùn. Mo ní kó kì í gbọ́sẹ̀ kọ́lé gbọ̀ o, ilé dòdò rẹ̀. Òrìṣà ewé o, òrìṣà ewé o, ẹ wá wo ohun tó rí gbèdé.
Òrìṣà ewé o, òrìṣà ewé o, ẹ wá wo ohun kórì gbèdé. Òrìṣà ewé o, ẹ wá wo ohun kórì gbèdé.
Igbá bọ́ọ̀lì ni mo rí. Bọ́ọ̀lì ni mo rí. Àwọn ṣẹ̀ṣẹ̀ igbá bọ́ọ̀lì ni mo rí. Mo wá jẹ̀jẹ̀ wẹ́wẹ́. Ilé bọ́ọ̀lì ni mo wọ̀. Mo wá bá yáyọ ọ̀dẹ̀dẹ̀ bọ́ọ̀lì ni mo wọ̀. Mo ra aṣọ funfun òrìṣà ewé o.
Òrìṣà ewé o,
ẹ wá wo ohun kórì gbèdé. Ó wọ́n fàyà mi lẹ́kún. Báyìí lókè wọ́n fàmọ́dà mi lẹ́kún. Òrìṣà ewé wọ́n fàyà mi lẹ́kún. Olúkọ̀rí ó jẹ́ ríre mi gbá mú. Báyìí lọ́tọ́ mi rò. Ọlọ́sọ fún mi rò dé. Ọlọ́mọ mi rò dé. Kórì, mo ní kórì.
Ìgbà kùkèrè sùn, ìgbà kùkèrè sùn, àjẹrí àjẹpẹ́ o, àjẹrí àjẹpẹ́, ó yẹ kórìí o, àrẹ́lẹ̀ jẹ́. Nínú bàbá gbé, mo ní kórìí o, àrẹ́lẹ̀ jẹ́ kórìí o. Kórìí gbọ́dọ̀ o, má fàyà mi lẹ́kún. Olùkórìí o, jẹ́ ríre ní gbàgbọ́.
Èmi Àlájì Bello, mo jẹ́ fáàsì Bọ́bakẹ́yẹ ìlú Mẹ́rin.
Ìlú Mẹ́rọ.
Yes. Láti púpọ̀, ọ̀rọ̀ òfurufú, èmi náà tún ọ̀rẹ́ ọba mẹ́ta ni mo ní lọ́wọ́.
Wọ́n ti ní wá yín kí wá yín kàn. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ní Àlájì Bello, Àríyọ̀.
Orúkọ mi ni Ọmọtẹ́lọ́lá Táíwò.
Táíwò.
Ọmọ Ayílérù, ẹ̀kẹ́rẹ́ Afọbajẹ nílùú Agége.
Ọmọ Ayélérù tí bo ní mà?
Agége.
Ti Agége.
Afọbajẹ nílùú Agége.
Ní ìlú Agége. Mọ́mí wa, a rí gbogbo àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹgbẹ́ ibo ní tẹ̀yìn mi báyìí mà?
Lọ́ba ní Ọ̀fẹ́ràn.
Bọ́ba ní ọ̀fìlú Mẹ́rọ. Ipò wo lẹ́yìn dìmú mi báyìí mà?
Èmi lolórí ẹgbẹ́.
Olórí ẹgbẹ́ láṣẹ Èdùmàrè ẹ̀ ní kú mọ́ wọn lójú lágbára lọ́wọ́ Ọlọ́run. Mọ́mì Alájà, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé ìṣẹ̀ṣe tọdún yìí dùn, tó bá dọdún tó mọ̀ báyìí kí gbogbo àwọn tí ò wá kí wọ́n wá nílẹ̀ yìí àti lókè òkun.
Gbogbo ẹ̀yin ènìyàn mi, ìṣẹ̀ṣe ọdún yìí, ó tún ti dùn tọdún tó ń bọ̀ lọ, tọdún tó kọjá lọ. A dẹ̀ ti nígbàgbọ́ pé tọdún tó ń bọ̀ ó tún máa dùn tọdún yìí lọ. Ẹ jọ̀ọ́, ìṣẹ̀ṣe làgbà o, ìṣẹ̀ṣe ó ṣe pàtàkì. Kò sẹ́ni tó níṣẹ̀ṣe nídìílé ẹ̀. Ẹ jẹ́ ká pọ́n ṣẹ̀ṣe lé o, ìṣẹ̀ṣe làgbà o. Aṣọdúnmọ́dún máa ṣe ọdúnmọ́dún.
Àwọn ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ ìsìn tó jẹ́ pé àwọn kan ti sọ ìṣẹ̀ṣe nù torí ẹ̀sìn, ìmọ̀ràn wo lẹ ní fún wọn mà?
Ìṣẹ̀ṣe dá o. Gbogbo àwọn tí wọ́n sọ ìṣẹ̀ṣe nù, wọ́n padà sí ìdílé wọn, kọ́ lọ béèrè nǹkan tó bá ń sìn nídìílé wọn, kọ́ jọ kọ́ máa bá wọn sìn. Ẹ jẹ́ ká jọ ṣe ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe dá púpọ̀ púpọ̀.
Ẹ ṣé mà, orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Orúkọ mi ni Ọmọtẹ́lọ́lá Táíwò, ọmọ ẹ̀kẹ́rẹ́ Afọbajẹ nílùú Agége, ìyá bọ́ba kẹ́yìn Agége, èmi ni Alájẹ Agége, ojú òní tiwa kò wá balẹ̀.
Ẹ ṣé.
Àrògbé òyìnbó tọ́nà ọ̀la òyìnbó wọ́n tọ́nà ọ̀la ó
Aláyé ìṣẹ̀ṣe ò láwọ̀ káwà tó
orí ìṣẹ̀ṣe ẹlẹ́dàá lè jẹ́.
Àpérè ìṣẹ̀ṣe ò láwọ̀ káwà tó bọ̀.
Màmá wa Adéọlá Fátì, àwọn ni wọ́n kọ́bà lọ́wọ́lọ́wọ́ láti Tùndá FM, àwọn ni Miliki FM, àwọn náà ni Bond FM, àwọn ni olùkú wọn ní Lady Gold ti The Nation newspaper, Bond FM, àwọn ni Fẹ́lẹ́pọ̀ magazine, àwọn náà ni. Ẹ ṣe. Ṣé bóòrì fi ṣe tán? A sì máa gbé àwọn ọ̀rẹ́ mẹ́ta. Níbẹ̀ ni Àṣàbí Àdé wà, Àbẹ̀kẹ́ Àdé àti Àṣàkẹ́ Àdé, ọmọ Àràbà tí ló mẹ́rọ.
Yèyé o, Olúwẹ̀rí kan, àti ọ̀gá Olúwẹ̀rí màṣà ìgbà tẹ̀mí. Báwo rí mi? Yèyé
Kẹ́hìndé Àmọ̀pé Àfọlábí. Orí àwọn ẹgbẹ́ yẹn fà.
Yèyé
Yèyé ààrẹ bọ́ba ṣe ìlú ladies club ti ìlú Mẹ́rọ, ti ìlú Mẹ́rọ. Olójú o. Èyí tá à ń ṣọdún
Ọdún tó ń bọ̀, mo fẹ́ láṣẹ Èdùmàrè, mo fẹ́ kí gbogbo yín kẹ́ péjọ, kẹ́ wá bó ṣe lárinrin, ó lárinrin, gbogbo àwọn eégún, gbogbo àwọn ìṣẹ̀ṣe, gbogbo ọ̀nà ti jó, wọ́n ti dárayá bíbá ilé
Omi ló máa gbà wá
lọ́wọ́lọ́wọ́ báyìí o. Níwòye ọdún tó ń bọ̀, gbogbo alájọ máa pé tẹbí tará tọmọtọmọ.
Àṣẹ. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Yèyé Kẹ́hìndé Àmọ̀pé Olúwatóyìn Àfọlábí.
Olóògùn omi ló máa gbà mí o. Omi ló máa gbà mí o. Omi gbogbo ayé lọ́dọ̀ olóògùn Ọ̀ṣun ló máa gbà wá o. Omi ló máa gbà wá o. Omi gbogbo ayé lọ́dọ̀ olóògùn.
Ṣebí mo sọ fún yín pé ìṣẹ̀ṣe wà, òòṣà wà.
Ẹgbẹ́ ṣe ìyá ìṣe Yorùbá. Fẹ́jì lórí bá lọ́sùn ṣé ìyá ìṣe Yorùbá.
Ẹ má jẹ́ ká gbàgbé àṣà wa.
Màmá ṣe ìṣe Yorùbá.
Táwa níbí báyìí, a ní atọ́kùn Ṣàngó, a ní Ṣàngó fúnra wọn, a tún wá ní ìyá òòṣà. Wọ́n lè tó ṣe bí òwe o, torí kò sọ máa ń kéré nìkan, wọ́n ní ẹni tó bá ti mojú Ògún ló máa ń kọ àbìnírè. Òun ló dífá fún ìyá òòṣà tó yẹ pé gbogbo àwọn òòṣà báyìí wọ́n mọ nǹkan tó máa ń fún wọn láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀rí ìyá òòṣà, bá mi dárúkọ yín.
Ọlọ́wọ́ orúkọ ọmọ yín.
Adéọlá Adébímpé.
Ìyá Abọ́dé wọ́n fẹ́ rúgbọ́.
Ṣàgbémi.
Nǹkan ṣe wá.
Mọ́lọ́gẹ̀dẹ̀ yìí.
Eégún àwọn fẹ́mi ẹ̀sìn bí àbí. Ẹ jẹ́ pé àwọn ọ̀rẹ́ mẹ́ta ìtorí àkókò. Ibo lè wà ọ̀rẹ́ mẹ́ta? Àṣàbí Àdé, Àbẹ̀kẹ́ Àdé, Àṣàkẹ́ Àdé, ọmọ ọ̀rẹ́ tìlú mẹ́rọ, ọ̀rẹ́ mẹ́ta, Mike Ẹ̀dà on stage, àwọn dà. Ọ̀rẹ́ mẹ́ta, eégún àwọn fẹ́mi ò tí ì ready, agánà agánà ṣe bá ìgbòlùgbò náà tí ì ready.
Èyí ni a ṣe àjọyọ̀.
Àbíkẹ́ Àdé, Àṣàbí Àdé, àwọn dà.
A ti sọdún àṣ.
Àṣẹ. Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú olórìṣà, ṣé gbogbo òòṣà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe lè tù wọ́n, bẹ́ẹ̀ ṣe lè fún wọn?
Ọ̀rẹ́ mẹ́ta. Ìkẹta yín dà.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìyó ṣà.
Àṣàkẹ́ dà.
Gbogbo òòṣà.
Àbíkẹ́ dà.
Ìlú
Àbíkẹ́ yín dà lọ́wọ́jú.
Ṣàgbémi òní
Àṣàbí inú yín dà.
ní
Ọ̀rẹ́ mẹ́ta ó pẹ́ nìkan. Bàbá Yahoo.
Gẹ́gẹ́ bí
Àwọn ọmọ yìí ní nǹkan tó ń ṣe fún wa láìlú àlẹ́ ní mẹ́ta ni wọ́n. Wọ́n ní kẹta wọn, ó bọ́kùnrin sọ̀rọ̀ lọ́wọ́. Kò sí wàhálà.
Ẹyọ kọ̀ọ̀kan. Ẹ̀yin nìkan Ṣàngó lè.
Eré àwọn ọmọdé yìí, ẹ̀yin ló fẹ́ ṣe fún o. Ìyàwó àké, eré ló fẹ́ ṣe ẹ̀yin lẹ lérè yìí, ká yẹ wọn sí. Ọmọ ọmọ arabada. Dábì ẹ̀ mọ̀ owó mọ̀ owó owó owó.
Ṣàngó ìbò móríkì ó yẹ bá mi móríkì.
Eégún àwọn fẹ́mi tí bá ti dé lọ́dà sí rẹ́dì, ó di next year.
Wọ́n lọ kù wọ́n níwọ̀n bá ráńpẹ́.
Ṣàngó Olúkòso àkàtà yẹ̀rì.
Òrìṣà odò odò.
Ṣàngó rèé o. Kí lorúkọ tí yín?
Kí ni bóyá ṣe?
Ìyá èrè ni wọ́n wà kì í.
Ẹ̀yin ní Ṣàngó.
Ìkọ́sẹ́ ni wọ́n máa pè nígbà gbogbo ẹlẹ́yinjú àánú irúnmọlẹ̀ obìnrin.
Tí ẹ̀gún bá gún iṣẹ́ máa ń mọ̀ ṣá.
Abọ́lọ́wọ́ tẹ́lẹ̀ òrìṣà ẹ̀rẹ́dẹ́kùn máa gbẹ̀rù ẹnu mi.
Àwọn atọ́nà òrìṣà.
Ọlọ́wọ́ yọyọ.
Lágbára Ọlọ́run á máa dúró.
Jọjọ bí èrùpẹ̀. Ìyá ìwé wọn bá wọn ṣe kó má padà lẹ́yìn wa.
Ìṣẹ̀ṣe á gbè
Gbogbo ìlú lé ló máa bí tìrìtìrì. Àgbà tí òní ní kí wọ́n fọwọ́ ọ̀la bọ́ sùn. Gbogbo ẹni tó ti bí bá má ṣe yọ̀kú láì.
Ayé ìṣẹ̀lẹ̀ yé, kábíyèsí ìṣẹ̀lẹ̀ yé, bàbá ìṣẹ̀lẹ̀ mọ́lẹ̀ wá o. Ìṣẹ̀lẹ̀ yé, lọ́wọ́ yé, ìṣẹ̀lẹ̀ yé, bàbá ìṣẹ̀lẹ̀ ayé àrígbèjọba láàyè mọ̀ṣẹ̀lẹ̀. Àrígbèjọba láàyè mọ̀ṣẹ̀lẹ̀. Gbogbo kábíyèsí èṣù ìyàgbé, kábíyèsí èṣù ìyàgbé, èṣù ìyàgbé, èṣù ìyàgbé, èṣù ìyàgbé, orúkọ lápá lọ́wọ́ èṣù ìyàgbé, gbogbo kábíyèsí èṣù ìyàgbé, ẹ̀sùn bàbá ní ọgọ́fà èṣù ìyàgbé, èṣù ìyàgbé, mo jìnnà sọ́yà ẹ̀rọ èṣù ìyàgbé, èṣù ìyàgbé, ìfẹ́ mi lóye èṣù ìyàgbé.
Ìyá ìlú Adẹ́nẹ́là. Akíwá.
Chief Mrs. Bọ́láńlé Onípẹ̀dé, ìyá àbíyè ìlú Amíkanlẹ̀.
Sí àgbàdo òkèdè ìyàwó àwùjọ nìyẹn. Bàbá dà.
Oníṣàngó ni.
Olórí àwùjọ bá nìyẹn.
Wọ́n máa bẹ̀rẹ̀ ọdún ní on the 20.
Ìyá mi dà.
Màá wá ṣe party ní on the 3rd nílùú Amíkanlẹ̀. Èmi ni ìyá àbíyè ìlú Amíkanlẹ̀, èmi ni yóò du àlú Amíkanlẹ̀.
Olórí àwùjọ ń bá ọtí dé.
Èmi ni òpé ọ̀jẹ̀ ìlú Amíkanlẹ̀.
Alájà ti ṣe nọ́mbà fún mi. Wọ́n ní kọ́kọ́ kí Saheed Fatai, Secretary General Àgbàdo Òkèdè.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí
Bẹ́ẹ̀ la kí ààrẹ Gafar.
Ẹ bá wa sọ fún gbogbo àwọn èèyàn pé ìṣẹ̀ṣe làgbà tòótọ́.
Ọtí dé.
Ìṣẹ̀ṣe làgbà.
Bá a ṣe kí ààrẹ Gafar lọ kí gbogbo mẹ́mbà APC pátá Àgbàdo Òkèdè. Ọlámilékan Salaudeen Finance.
Aráyè, àríbí àṣẹ bẹ́ẹ̀.
Òṣà tí ń bọ̀ lè sí o. Bí àmì ti dé. Bàbá mi dé. Èsì mi dé. Orí adé ti dé.
Ọba aládé onímẹ̀rọ tìlú mẹ́rọ ọba Dr.
Ó dé.
Samuel o Àwòyẹmí Àdìsá.
Ó dé. Mo forí balẹ̀.
Ó ti á ẹ bá mi o.
Ìmánúdà.
Kábíyèsí ọba aládé onímẹ̀rọ tìlú mẹ́rọ ọba Dr. Samuel o Àwòyẹmí Àdìsá. Abala kiri ẹkún kejì ó forí balẹ̀.
Ìṣẹ̀ṣe máa pè wá. Let's go. Ẹ̀sùn mẹ́yìn díẹ̀.
Ṣe àgbèwá o, bẹ́ẹ̀ni o, iṣẹ́ ṣe àgbèwá o. Aṣọ́dún ọdún èyí o, ìṣẹ̀ṣe àgbèwá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Aṣọ́dún ọdún èyí o, ìṣẹ̀ṣe àgbèwá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Àmì o kábíyèsí, ọba Dr. Samuel Bàbá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Àmì aṣọ́dún ọdún èyí o.
Kábíyèsí mi ti dé.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Àlọ́ ìlú Àwòyẹmí Àdìsá àgàrà kiri ẹ̀kọ́ kejì.
Aṣọ́dún Ìṣẹ̀ṣe àgbèwá.
Ó sọjà. Òṣà tí ń bọ̀ lè sí.
Àwọn àgbà wò gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí pé kò dẹ̀ fún wọn, wọ́n pinnu gbígbàgbé ojú. Wọ́n máa fi ọgbọ́n díyà pínpín o. Ojú máa fún ìṣẹ̀ṣe tí ń ṣolóró níwà rẹ̀. Ìṣẹ̀ṣe mojúbà kì í tó ṣàwó.
highlifeng.com.
A bá là yìí tán, a tún là mẹ́sì. Dàbàjọ́ wà lámọ̀dún òye. Dàbàjọ́ wà lámọ̀dún o, a ní ìkan yìí sáyé. A ní ìkan yìí sáyé.
Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ. Ayé. Ọṣẹ ìtura olóyè àwọ̀. Ẹ má fi mí sílẹ̀ fún yàjẹ́.
Àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú. Àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú, ọmọ olúwo ṣùgbọ́n o. Àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú, ọmọ olúwo ṣùgbọ́n o.
A fẹ́ la iṣu ọdún.
Fẹ́ la iṣu ọdún báyìí.
Gẹ́gẹ́ bí ìṣe wa bá ṣe máa ń ṣe lọ́dọọdún. Nígbà tí iṣu tútù yìí ti jáde, a ti jẹ. Ìní la ṣe bẹ̀rẹ̀ sí jẹ iṣu tuntun. Àdúrà tá a fẹ́ ṣe ni pé kó má mú wa ń kọ́.
Àṣẹ.
Kó má mú wa lárùn.
Àṣẹ.
Kó má gbòdì lára wa.
Àṣẹ wà.
Gbogbo ohun tí wọ́n fi iṣu ṣe, táwa náà fẹ́ bẹ̀rẹ̀ sí fi ṣe lénìí, ayọ̀ ni kó jẹ́ lára wa.
Àṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ọlọ́run Elédùmarè ìbà lénìí.
Àṣẹ.
Ọlọ́run òkè ìbà.
Ìbà àṣẹ.
Ọlọ́run odò, Ọlọ́run ìsàlẹ̀ ìbà.
Ìbà àṣẹ.
Akọ́dá ayé, aṣẹ̀dá ayé ìbà.
Ìbà àṣẹ.
Ìbà bàbá, ìbà yèyé.
Ìbà àṣẹ.
Bàbá mi ìbà, ìyá mi ìbà lénìí.
Ìbà àṣẹ.
Oòduà àtẹ̀wọ̀nà ìbà lénìí.
Ìbà àṣẹ.
Odò ọ̀rọ̀ ọjà tó tẹ̀mí ìdó ìbà lénìí.
Ìbà àṣẹ.
Apára kiri ẹkùn tí ń gbéra ẹ̀ bí òrìṣà, òrìṣà tí ń gbọ̀lẹ́ òsì. Ìṣe apá ẹni ló ń pè ní ìbà ẹlẹ́ni o.
Ìbà àṣẹ.
Bàbá mi lóde ọ̀run ìbà lénìí.
Ìbà àṣẹ.
Ìyá mi lóde ọ̀run ìbà lénìí.
Ìbà àṣẹ.
Irúnmọlẹ̀ igbamọlẹ̀ ìbà lénìí.
Ìbà àṣẹ.
Olókun ìbà.
Ìbà àṣẹ.
Ọlọ́sà ìbà.
Ìbà àṣẹ.
Àjẹ́ àtó ìbà.
Ìbà àṣẹ.
Àjẹ́ ọ̀tà ìbà.
Ìbà àṣẹ.
Ẹ̀yin àjẹ́ tó wà ní mìíràn yìí ìbà yín lénìí o.
Ìbà àṣẹ.
Àtọ̀ṣọ́ àtàjẹ́ ìbà lénìí.
Ìbà àṣẹ.
Ìbà lọ́jà lọ́jà, ìbà lọ́balọ́ba.
Ìbà àṣẹ o.
Orí àpérè aṣàkàrà mọ́lẹ̀kẹ̀ adúdúmadẹ àtètè gbé nítorí ìbà lénìí o.
Ìbà àṣẹ.
Ilẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ àkọ́kọ́ yẹrí ìbà.
Ìbà àṣẹ.
Ojú wọ ọ̀lẹ̀ láṣẹ láṣẹ ìléṣì. Ojú ẹ̀ la tún ṣe ń là lọ́dún yìí lẹ́ẹ̀mí ojú ẹ̀ náà ní ká ṣe là.
Àṣẹ.
Ilẹ̀ kó má kàn tó pẹ́ wá lọ.
Àṣẹ.
Àwọn babaláwo wọ́n ní kẹ̀kẹ́ kò sọ́kọ́.
Kẹ̀kẹ́ kò sọ́kọ́.
Kòrò kò rọ́ òjé.
Kòrò kò rọ́ òjé.
Àrá ò tilẹ̀ sàn lẹ́rùn géègé.
Àrá ò tilẹ̀ sàn lẹ́rùn géègé.
Adífá fún irúnmọlẹ̀ igbámọlẹ̀.
Adá fún irúnmọlẹ̀ igbámọlẹ̀.
Nígbà tí ẹ̀ bá ti ń pa wọ́n nípa nípa bí ìpakúpa bí ẹni pa igi oko.
Nígbà tí ẹ̀ láti ń pa wọ́n nípakúpa bí ẹni pa igi oko.
Wọ́n ní kán kára kí ẹbọ ni wọ́n máa ṣe.
Wọ́n ní wọ́n kára kiri ẹbọ ni kán máa ṣe.
Òrìṣà oko nìkan ló ń bẹ lẹ́yìn tó ń ṣẹbọ.
Òrìṣà oko nìkan ló ń bẹ lẹ́yìn tó ń ṣẹbọ.
Gbogbo òrìṣà tó sá lọ kó bọ̀ wálé o.
Gbogbo òrìṣà tó sá lọ kó bọ̀ wálé o.
Òrìṣà oko mà ti pẹ̀là.
Òrìṣà oko mà ti pẹ̀là. Gbogbo òrìṣà tó sá lọ kó bọ̀ wálé o.
Òrìṣà oko máa ti pẹ̀là, òrìṣà oko máa ti pẹ̀là.
Gbogbo òrìṣà tó sá lọ kó bọ̀
wálé, àṣọ ló mẹ́bọ.
Òrìṣà oko máa ti pẹ̀là.
Ẹ̀já oní ẹ̀ oko máa ti pẹ̀là.
Oko máa ti pẹ̀là.
Gbogbo òrìṣà tó sálọ kó bọ̀ wálé àṣò ló mẹ́bọ òrìṣà oko àti ìpẹ̀lá o. Ìwọ láwọ̀ ọbẹ̀ o, ọ̀làlà, ìwọ láwọ̀ ọbẹ̀. Àti ìṣọdún yìí ká tún ṣe tẹ̀mí. Ọ̀làlà o, ìwọ láwọ̀ ọbẹ̀. Ọ̀làlà, ìwọ láwọ̀ ọbẹ̀ o. Ọ̀làlà, ìwọ láwọ̀ ọbẹ̀. Àwọn aṣọ́dún yìí o, wá sí ṣe ẹ̀mí tẹ̀mí o, ọ̀làlà.
Ìwọ láwọ̀
Ìwọ láwọ̀ ọbẹ̀.
Ọ̀làlà, ìwọ láwọ̀ ọbẹ̀ o.
Ọ̀làlà, ìwọ láwọ̀ ọbẹ̀.
Àwọn ọdún ọdún yìí o, ká tún ṣe tẹ̀mí tẹ̀mí o. Ọ̀làlà, ìwọ láwọ̀ ọbẹ̀.
A ti la iṣẹ́ ọdún 2023. Rárá máa láti 2024.
Àṣẹ bẹ́ẹ̀.
A fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ iṣu tútù. Láti wákàtí, a fẹ́ sè ká fi iṣu jẹ́ ni, ká fi epo jẹ́ ni. A fẹ́ sè pẹ̀lú òróró. A fẹ́ fi ẹyin dín jẹ báwọn míì ṣe fẹ́. Níṣẹ́ la fẹ́ sè lásàrò. Àwọn míì á tún máa fi gúnyán. Àwọn àmọ́ máa fi ṣe èbèrè ẹ̀bèrè pàtó máa ń pè é. Gbogbo nǹkan kí nǹkan tá a bá fẹ́ fi ṣe, tá a bá fi ṣe láti wákàtí, á bá wa lára mu.
Àṣẹ.
Àní jèwọ̀.
Àṣẹ.
Àní béléwọ̀ jẹ́.
Àṣẹ.
Iṣu tuntun tó dé yìí á bá wa lára mu.
Àṣẹ bẹ́ẹ̀.
Á tù wá lára o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ni kò ní kẹ́kọ̀ọ́ wá má dà.
Àbẹ̀bọ̀lọ̀. Àṣẹ òrìṣà
Ẹnu mi ò, àṣẹ òrìṣà
ẹnu mi. Èyí tí mo bá wí, Elédùmarè
àgbà, àṣẹ òrìṣà
ẹnu mi.
Bàbá Gani Adams wọ́n fi ohùn ránṣẹ́, wọ́n lóye káwọn wà nílé lòó, ṣùgbọ́n ọ̀nà pọ̀, wọ́n ní ká kú ìmúra sílẹ̀ Erelu festival tó ń bọ̀ lọ́nà. Wọ́n ní ká bá kí bàbá wa Ààrẹ Ìbà Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kọ́ ní ká bá kí Alhaji Kazeem Hamzat, chairman OPC Àgbàdo Òkèodò. Ẹ pariwo ṣááù kí wọ́n jẹ oyè akílógún Ààrẹ Ọ̀nà Kakanfò tìlú orílẹ̀ Ifọ̀. Bẹ́ẹ̀ la kí Chief Kazeem Adétọ́lá, general commandant OPC Àgbàdo Òkèodò. Àwọn tá a kí yẹ ẹlẹgbẹ́ lọ́wọ́ ẹni tí dárúkọ ìkọ́sọ́wọ́ mẹ́ta yẹn. Màmá mi nìyẹn o, Alhaja Ajíforúkẹ́ Ìyá Òdua, general Àgbàdo Òkèodò.
Ẹ̀yin tí mo ti mú.
Ẹ̀mí ṣe máa kí wọn torí àkókò. Ajẹmọ́ on stage. Alájà, ẹ máa gbé káàdì fọmọ yẹn o. Ẹ kú ọ̀lọ́nà Ajẹmọ́ tí mo ní kó kúrò bẹ́ẹ̀. Àwọn táwa lókè yẹn.
Bí orin.
Àwọn onígbà ni wọ́n ṣe lọ́wọ́ àbájọmọ lọ́wọ́. Bàbá wọn káàdì lọ́wọ́. Ọ̀tún ààrẹ ìlú wa pàṣẹ. Ẹgbẹ́ kí ó kú lé ìfowópamọ́ lọ́wọ́ sílẹ̀. Ó máa wọ́n fún mi.
Ẹ jẹ́ kí kóòrì máa múra sílẹ̀, kóòrì tó máa múra sílẹ̀. Eégún ti kú rèé. Eégún ẹ̀rọ.
Ọ̀yá yọmí yọmí o, ìyá o. Ọ̀yádolú olùkó máa jẹ, ọ̀yá máa jẹ, olùkó máa jẹ, ọ̀yá máa jẹ,
Wọn ò sí ní kẹjọ lọ́lọ́lé ẹ̀jẹ̀. Orin abẹ́lẹ̀ díẹ̀. Ó dàbẹ̀, ó dàbẹ̀. Ẹ ṣe. Torí àkókò kí gbogbo àwọn babaláwo wọ́n fi kábíyèsí jáde wá. Ó dùn ọ̀nà agbára àtàṣẹ. Mo kí màmá wa wòlíì obìnrin àgbáyé mi, máàmí mi, Protest Àwòkó, ọlọ́wọ́ tí màmá sí ẹ máa ń dé.
Ìṣàngó bá nígbà yóò sì mọ́ dà o. Ìṣàngó dìbò kọ́yà dísàtù. Ẹ̀ka jẹ́ tó yà fún Ṣàngó. Ilé ara bá bí tọ́wọ́ lè dà kọ́dà fún Ọ̀yádòlú. Ọ̀yá máa jẹ olùkó máa jẹ.
Wọ́n ní mọ̀tún ògbó mi ṣe Ọ̀làdé kò tó. Omi lọ́lẹ̀ ká bùkátà mi o. Omi lọ́lẹ̀ ká bùkátà mi o. Bí ọṣẹ mi pè é. Mi pè é o. Bí ọṣẹ pé yóò lò ọlọ́mọ. Bí mo ṣe pé yóò lò ọlọ́mọ. Rẹ̀ kárí ayé. Ẹ̀bùn tí kápẹ̀ lọ́dọ̀ ọ̀dàmọ́. Mo ní bí ẹsẹ̀ mi pè é. Mo ní bí mo ṣe mi pè é. Bí mo ṣe pé yéyé òjò ọlọ́mọ. Mo ṣe pé yéyé òjò ọlọ́mọ. Abẹ́rẹ́ rẹ̀ kárí ayé. Ìjì ọlọ́gbà lọ́dọ̀ olùwárí àfiwọ́. Olùwárí àfiwọ́ o. Àkìkálẹ̀, àkìkálẹ̀ ní àfisàngó olúwẹ̀rí. Yèyé asún àfiwọ́. Olùyọsí àfiwọ́ o. Àkìkálẹ̀, àkìkálẹ̀ ní àfisàngó
Olúwẹ̀rí àfiwọ́.
Yèyé asún àfẹ́yọ́. Olúwẹ̀rí àfiwọ́. Àkìkálẹ̀, àkìkálẹ̀ ní àfisàngó
Olúwẹ̀rí àfiwọ́.
Músò músò. Omi gbá omi kú. Omi aṣọ rẹ̀ rẹ̀ lẹ́tẹ̀lẹ̀. Omi ńlá tí wọlé alágbára. Omi ọ̀tún, omi òsì, alàgbàlúkú lomi òkun. Nítorí pé nínú bá bómi, omi a máa gbégi. Nítorí tí mo bá bómi, omi a máa gbélé. Nítorí tó mú bá bómi, omi a máa gbọ́mọ ènìyàn. Ṣùgbọ́n nítorí tí mo bá bómi, omi a máa wáyọ̀ rìn tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́. Omi tí ò lápá, omi tí ò lẹ́sẹ̀, alàgbàlúgbò omi òkun. Olówó yẹ́yẹ́yẹ́ olómi.
Olúwẹ̀rí
Lórúkọ Lisa pè é lórúkọ. Pè é lórúkọ. Pè é lórúkọ. Pè é lórúkọ. Á mi pè é. Bá mi pè é. Á bá mi pè é. Bá mi pè é. Olúwa rí màá gbogbo. Ẹ bá mi pè é. Olúwa rí màá gbogbo. Ẹ bá mi pè é. Ó máa ti tó fún mi ọmọ náà máa ti tó fún gbogbo wa. Olúwa.
Ah, wọ́n ní tí ẹ bá ti gba ilé ₦10,000, emir ló sọ bẹ́ẹ̀, òun nìyẹn. Ah! Ah! Ààrẹ bàbá alájẹ, wọn ní wọ́n fún ẹ lówó ilé owó tèmi kọ́, èmi sì jẹ́ 500 dádùn wa tó fún ẹ rè. God bless you. Ah! Fún ní. Yèyé bàbá ṣèlú dà, ààrẹ àwọn alájẹ dà, yèyé ààrẹ bolówà, gbogbo olóyè mẹ́rọ pátá, yèyé òye bolówà, ìyá onílẹ̀ kẹdà. Arafat, kábíyèsí retí wa o, ààrẹ bàbá alájẹ.
A ṣe ń tẹ̀síwájú, ìlú Mẹ́rọ̀ la wà níbi tí a
Eégún ìdágbèmí Òun ló fi gbàgede lọ́wọ́ tá a wà yìí.
ìṣẹ̀ṣe. Ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023.
Oya, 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 oya. Eégún ìdágbèmí òun ló ní gbàgede lọ́wọ́ tá a wà yìí.
Gbàgede ibi tá a ti fẹ́ ṣọdún.
Ẹ̀fọ́ náà lé o. Ó fẹ́ ṣe eré fún wa. Àwọn tí wọ́n ya fídíò yìí látàárọ̀, àwọn oníkàmẹ́rà máa wá lára wọn ni Adéọlá. Sójà ní kábíyèsí wa.
Kí ló ń tẹ́ tó jẹ́ wọlé?
Àdúrà yín àgbẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ọwọ́ yóò ní rá, ọwọ́ yóò ní rọ.
Àṣẹ.
Mo sọ èmi lólóyè ẹyẹ́bọ̀ ọ̀dọ̀ ọ̀tà alákùnrin ọ̀dọ̀. Àdúrà yín àgbà ọwọ́.
Àṣẹ. Ẹ bá mi dárúkọ yín.
Alápínní obìnrin ọ̀jọ̀ ọ̀tà.
Alápinni. Obìnrin náà máa ń jẹ alápinni.
Máa ń jẹ. Olóyè ẹyẹ́bà.
Ọmọ Ọ̀tà náà ní ẹ kí oríkì Ọ̀tà. Bí ìyá lè kú ó kú, bí bàbá lè lówó ọ lọ. Kẹ ṣe eégún yín. Ṣáwórì lẹ́yìn náà. Àwa méjìlá. Àwọn kí ti gbé o. Àṣẹ. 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 Ẹ̀yin náà lọ́mọ Olúmọ ẹ̀hún. Eléfìrín ni ẹ̀yin olúwa, ẹ̀yin eléfìrín lẹ́yìn. Ẹ bá wa koríki èfìrín. Àmì ànídàmú. Àmì àṣẹ, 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 àṣẹ.
Kàlẹ́ndà, sábọ́ọ̀lù, wọ́n máa ń júwe èèyàn ní kò ní jèrè lẹ́ o.
Àṣẹ. Àṣẹ.
And before you know it, such a father prefers solution. Definitely, that is what we call what? A royal.
Níta bá sunkún débẹ̀, a máa bẹ́rìn jáde.
And this is not the first one we've been doing this. The main reason for this Mero Entertainment Award is to honor individuals who have been up and doing in the game, to make sure that everybody has something tangible to do. At the same time, to curb crime, to engage the youth to be up and doing, to be good to the community, at the same time to be good to their family and the society at large. If you are good to your family, you'll be good to the community. If you are good to your community, you'll be good to the society at large. That is the reason why we're here to honor our father.
Kí onígbòho máa múra sílẹ̀ báyìí báyìí o.
Ẹ tún yóò bá.
Ah! Kí ló yẹ? Ah! Ah, no dey. Ah! Mero Youth Award. Kábíyèsí ṣé Adébọ̀lá. Kábíyèsí ní inú àwọn ń dùn tẹ́lẹ̀, inú àwọn tó wá extra dùn. Kábíyèsí, àwọn ọ̀dọ́ tí wọ́n fún wọn pàdé lóko wà.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin youth, especially ọ̀gá wa tó jẹ́ olùdarí gbogbo nǹkan, MC Good. Ọlọ́run níjọ́ tiẹ̀ lọ́dún tiẹ̀. Wọ́n mẹ́lẹ̀ dé tiẹ̀ mọ́ ẹ̀ á ṣí ẹgbẹ́. Ẹ ṣé fún ìtẹ̀ ṣe ní ọdún yìí. Ẹ̀ ní ilé ìṣàṣe. As you know, and always to the answer, I am a youth like you. Don't just look me as old man. I am a youth to the core. Àwọn Yorùbá wọ́n ní ẹyin ló máa ń di àkùkọ. Àwa náà ti ń kọ́ díẹ̀díẹ̀, but a fẹ́ ká ṣèkọ́ dáadáa sí i. That is the reason why tí máa ń carry ẹ̀yin youth along. Without you, èmi nìkan ò lè dá ṣe. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ẹ̀tọ́ wa wà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀. What they need now ní youth, àwọn ní in local hospital. Ẹ jẹ́ ká force ara wa wọnú ẹ̀. Even spiritually, morally, financially, politically, most of you ẹ̀ ń sá sẹ́yìn, wọ́n má bàa pa yín. Gẹ́gẹ́ bí àwọn òṣèlú wa ṣe ń ṣe, wọ́n ò ní kankan pa nù yín. Come into politics. You can start from grassroots. A lè bẹ̀rẹ̀ láti councillor, a lè di chairman, a lè di PS lọ́jọ́ iwájú. Nínú wa, gómìnà Lagos State wà ńbẹ̀. Ẹni tá a máa tiẹ̀ tó wá sí lọ sógun State, Ondo State, Kaduna State ó wà nínú wa. Let's work together. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Don't see me as a old man pé a lè lọ bá kábíyèsí àbí tá a bá ṣe rán àwọn kan sí wọn. Ilẹ̀kùn palace, ilẹ̀kùn police station. Ẹ free láti wá àtẹnudí.
Àwọn OPC ni wọ́n bọ̀ yẹn o. Lábẹ́ àsíá bàbá wa, Ibà Gani Adams.
Orúkọ mi ni Lórí Alágbo Ewégbèmí Rèmídé láti ìlú Lọ́rọ̀, láti ọ̀dọ̀ Rilwan Ọba Akíolú, ọba olówó Èkó, Àtọ̀dá Adéwálé Ṣítàbè. Ọ̀dọ̀ olówó Èkó Èkó, Àtọ̀dá Adéwálé Ṣítàbè, Adéwálé Àtọ̀dá, láti ọ̀dọ̀ ẹ̀ ní wá sí ìlú Mẹ́ran.
Lórúkọ ilé ẹ̀kọ́.
Orúkọ mi lólórí Alágbo Ewégbèmí Rèmídé Ìsìkàtù.
Ọyẹ́ bá mi jọ sí.
Sókè lówó.
Kókò oya, let's go.
Mo sọ fún yín pé
Anyone lábẹ́lẹ̀. Ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ ni wọ́n ń bọ̀ yìí. Kí bọ́ba ní ìmáa múra sílẹ̀ torí àkókò.
Wọ́n létí pé ìṣẹ̀ṣe làgbà.
Ẹ̀jẹ̀ pé ah bàbá wọ̀ta.
Ṣé ní gbogbo àwọn màmá mi tó wà níbẹ̀ tó ní wọ́n gún régé? Ẹ rí pé wọ́n fà, ẹ rí pé wọ́n pítà, ẹ má jà bèbè Èkó. Ẹ jẹ́ ká mọ́ lo tíátíá. Ẹ rí pé wọ́n rẹwà pọ̀. Ẹgbẹ́ mi ni ẹgbẹ́ wa àti ìwé ṣeré. Ẹgbẹ́ àdìgbò ṣeré.
Bọ́bakẹ́yẹ ni ẹni tí wọ́n kí kábíyèsí yẹn torí àkókò pápá là ń ṣe. Kí bọ́ba níyì èyí tí màmí àrájà tẹ́ ní ọlá tó jẹ́ màmá tí wọ́n ń bẹ̀ wọ́n gbéra ńlẹ̀.
Tí àgbàdo òkè odò. Ẹ̀yin kọ́ mà. Bọ́ba kẹ́yẹ ìmọ̀ràn ló lè fún ẹ̀ fẹ́ jọ yín mọ́. Very beautiful.
Bọ́ba níyì ṣé wọ́n wá ní? Wọ́n ti dé. Tẹ́ni Ọlọ́run mo ti má rì ní o, ká ní mi ò tí ì má rì. Òfé
Ṣé ìmọ̀ràn tó báyìí náà lẹ́yìn náà wà?
Ọ̀tún ààrẹ.
Àwọn àtàní kọ́lọ̀ wa lélẹ́yìí. Orúkọ yín mà.
Ọ̀tún ààrẹ. Ẹ jẹ́ kí ẹgbẹ́ bọ́ba dára obìnrin. Ẹgbẹ́ bọ́ba dára obìnrin. Wọ́n máa múra sílẹ̀. Alájà tí ẹni mo ṣì ń bọ̀ o.
Olóyè tí mo máa.
Ẹgbẹ́ bọ́ba dára obìnrin orí ẹgbẹ́ra ńlẹ̀.
Lágbára lọ́wọ́ lọ́wọ́ àṣẹ iṣẹ́ àmúra.
Ṣé wọ́n tí ì dé ni? Ẹ̀yẹ́ ká lọ jókòó kó lè máa dára bọ̀. Gbogbo àwa olóyè mẹ́ran pátá.
Orí gbogbo ọmọ padà mí lẹ́kún. Òrìṣà ewé má báyà mí lẹ́kún. Orí gbogbo ọmọ padà mí lẹ́kún. Ọ̀ṣun o, oore yèyé o, Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá kékeré. Kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá kékeré. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá kékeré. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá kékeré. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá kékeré. Ọ̀ṣun kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá kékeré. Wọ́n ní mọ́tò bómi ṣe.
Ìṣẹ́jú kan la nílò. Ẹ wá ìròyìn láti ẹ̀kọ́ náà ṣe mo ti pa òkú òkú pa wọ́n lóde. Ẹni bá ní òwú òtẹ́rù kélé já ló mú dání o. Ẹ mú ẹ pé ẹ̀rọ bí èrè kan ni wọ́n o. Àwọn ni wọ́n ń bọ̀ yìí, wọ́n wá kí aláìlúwà.
Lákàyé mọ́ tí wá lùgbọ́ ogun mọ́ ṣe bá wa jà Mọ́ ti wá o. Lákàáyé mọ́ ti wá, ogun má ṣe bá wa jà o. Ogun má ṣe bá wa jà lákàáyé mọ́ ti wá lùkọ́. Lákàáyé mọ́ ti wá, ogun má ṣe bá wa jà o. Ogun má ṣe bá wa jà lákàáyé mọ́ ti wá lùkọ́.
Orí mímọ yìí, ìgbà ọdún ọdún kan ní bàbá. Ìgbà ọdún ọdún kan ní bàbá. Mo kì í yín o, ẹ bá dúró sí o.
Ìgbónúgbó, please on stage. Eléyìí náà.
Ìnira ayé ọlọ́run ní ojú ara tiẹ̀, fún mi ní àwọn ìlú next year tèmi náà fẹ́ lè tọ́. Má pè é ojú orí ẹ̀ tó fẹ́. Ẹ má bẹ̀rù ara yín, àìsàn tí àwọn àti ìbò máa jẹ ẹran tó gbé lọ.
Ṣẹ́rí bóyá ń dùn lọ báyìí, ó dàbẹ̀ ní pé wọ́n ṣe lè ní, wọ́n ṣe lọ́la kó máa lọ bẹ́ẹ̀. Torí ọdún ìṣẹ̀ṣe ti Mẹ̀rọ ọ̀tọ̀ ni ó dùn ó lárinrin. Gbogbo àwọn olóyè lóríṣiríṣi, gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo àwọn olóòṣà lóríṣiríṣi. Lára àwọn olóyè ìlú Mẹ̀rọ tí wọ́n tún jẹ́ olóyè ìlú Mẹ̀rọ, àwọn ni a fẹ́ bá sọ̀rọ̀.
Àwọn tí wọ́n ń bọ̀ yìí ní
Orúkọ yín sà.
Ẹgbẹ́ ìyá àjẹsáwà rẹ̀ o. Ẹgbẹ́ Yèyé ààrẹ ọba Ṣèlú Golden Ladies Club.
Ọdọọdún la máa ń ṣe. Báwo lẹ ṣe máa ń rí sí
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí pé
Gbogbo ọlọ́ṣun lẹ́ẹ̀kan náà, àwọn ọlọ́ṣun dà lẹ́ẹ̀kan náà, bóyá ọ̀kí o, ọ̀kí o,
definitely lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀
alágbó máa wà lẹ́ṣàá ni.
Orúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Bọ́ba Gúwà Ayọ̀dèjì láti gbogbo èèyàn mọ̀ sí Ọlá Mọ́mí.
Ẹ ṣé púpọ̀.
Èṣù wọn lọ́bàtálá òun léṣù. Ọba wọn ní èèwọ̀ tiẹ̀, ṣé kì í sọ fún wa? Ẹ mú mi. Àbí mo ṣe mistake? A fẹ́ bọ́ sínú mic. Mr. DJ, orí kábíyèsí wa yẹn dà. His Royal Majesty Ọba Dr. Kíndàkùn kejì, òòṣà tí ń wọlé òsì ó.
Ó ti ṣọdún ṣẹ̀ṣẹ̀ ọdún yìí láṣẹ Olódùmarè. Ọdún tó bá bọ̀ láyé, àbọ̀mọ̀ láyé, àbáyà láyé, olórí oníyòókù náà ìlú yóò lé wọlé lórí òní túká láṣẹ Ọlọ́run ọba.